Kan ní ṣe bí ọkùnrin tí ń ṣe bí obìnrin orí síkì àbí kí wọ́n ń pè é òun ti àṣẹ ẹ̀wọ̀n tó lọ. Ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké.
Àwọn ọmọ
Ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Kéwú Sátánì ní kò ní túmọ̀ mi. Ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Tọmọ kéwú wá jogún ìyá wèrè lọ́wọ́ àfa rẹ̀.
Lọ́dọ̀ ẹ̀hẹ́n tọ̀ ó lè jẹ́ pé tá a bá wà ké lówó kùn dùn tó bá rí bẹ́ẹ̀, àmọ́ kò yẹ kí lè kí ó kankan.
Kò tiẹ̀ sílé kí ó tó gbà.
Ẹ̀hẹ́n tọ̀ láàfin lè pe ẹni òun láàfá.
Ọ̀dà ẹ lọ́ọ́ pa aláǹgbá 70 wá ń kọ́.
Kò sí kí Kò sí kí ó tó kọ́ wa léyìí òun náà.
Ṣé lè kéwú náà ni? Ẹ̀yẹ́ wà nípa àwọn kéwú ni wọ́n ń lé aláǹgbá.
Olóògùn ni, olóògùn ló kọ́ wọn.
Olóògùn
Àwọn olóògùn nu àwọn wọn sẹ́ni àtẹ̀rí ni o, àti aláǹgbá ni o, àwọn olóògùn nu.
Àwọn olóògùn nù. La ilaha illallah.
Ilé ẹ̀kọ́ olóògùn lọ́lọ́run.
Àfàwẹ̀ wàsílám ní tí wọ́n ń ṣẹlẹ̀ nínú ayé nìyẹn òye èèyàn, àá sì ń wá ń pariwo ìjọba. Ìjọba ní tiwọn, àwa náà mọ̀ ní tiwa. Gbogbo àwọn tí wọ́n mú tí wọ́n pé wọ́n bérí lórí àjà eléyìí, wọ́n bá ẹsẹ̀ èèyàn lórí àjà eléyìí, àní gbọ̀n kankan mọ́.
Tọ́ àgbọ̀n kankan mọ́.
Àgbọ̀n kankan mọ́.
Tẹ́ bá wà dáadáa.
Bẹ́ẹ̀ náà lẹni ó jíwó kó tó jí òbítíbitì owó Nàìjíríà kó àkànkàn gbọ́ pé òkòdóró ọ̀rọ̀ wọn ni wọ́n bá 18 point kìíní kan bílíọ̀n lọ́wọ́ ẹ̀ nígbà ìta gbọ́mọ̀nù ìyàwó lọ́jẹ́ ṣé wọ́n fi sẹ́wọ̀n sójà ẹ̀wọ̀n ọ̀kan ní ṣe bí ọkùnrin tí ń ṣe bí obìnrin orí síkì àbí kí wọ́n ń pè é òun ti àṣẹ ẹ̀wọ̀n tó lọ àṣekọ̀ṣẹ̀ ẹ̀wọ̀n ń gbádùn bí wọ́n fi sí ní ẹ wo Nàìjíríà.
Àwa tó yẹ ká sọ̀rọ̀ bíi tiẹ̀ ń là sọ̀rọ̀. Gbogbo mùsùlùmí ló yẹ kó pawọ́ pọ̀ pé ẹ̀sìn wa ló ń sìn. Orúkọ mùsùlùmí ló ń jẹ́. Tó yẹ àwa ló yẹ ká pawọ́ papọ̀ mú. Àwa là ṣe yìí.
Èyí wá ṣe tó ṣe pé bá a bá gbọ́ gbùdùgbùdùgbùdù kan òrólè Nàìjíríà pé àwọn ni wọ́n bá orí mẹ́sàn-án lórí àbẹ́sítọ̀ rẹ̀, wọ́n tún wá bá Wọ́n tún wá bá odidi egun èèyàn, wọ́n bá bí kọ́ńbọ́ọ̀dù rẹ̀ o, ẹ̀ kàn kọ́kọ́ gbọ́ báwọn o, ẹ̀sìn nígbọ̀n kankan mọ́.
àbójókówókó. Òun náà lé sí èsì tiẹ̀ ni pé òun bàjẹ́ mú bàjẹ́.
Ó ń bàjẹ́ kì í mú ó ń bàjẹ́.
Ó lè mú lè.
Oh, la ilaha. Àfáà Islam, ṣé erílẹ̀-èdè náà sì ni? La ilaha. Àfáà Islam, Ọ̀dà ọmọ kan tó wá mú ìyá tiẹ̀, àwọn yahoo nìní ń bẹ lórí fóònù mi.
Ó lè mú lè.
Ó gbé ìyá rẹ̀, bàbá aláwo rẹ̀ wá ń sọ fún pé n tó fi lè gbà lówó, ọ̀rọ̀ à ń wẹsẹ̀ kọ́ ni tiẹ̀, ọ̀rọ̀ à ń lọ wẹ̀ ń ta gbangba lọ́sàn-án gangan kọ́ ni tiẹ̀, ọ̀rọ̀ à ń lọ àárín ìjà lọ wẹsẹ̀ dúdú kọ́ ni tiẹ̀. Tó o bá ti lè gbé odidi ìyá rẹ̀ tó rí mọ́lẹ̀ láàyè, owó òde, ó sì rí ìyá rẹ̀ mọ́lẹ̀ láàyè. Wú ni wọ́n á hu òkú ìyá rẹ̀, àfa ìyá ti dá ẹni wọ́n ti ìyá tó ti rí mọ́lẹ̀, ìyá ti kú sínú lẹ́lẹ̀. Ṣé nítorí owó yìí náà?
Ìyá sí ọmọ bí.
Àfa ìwà Islam, ẹ jẹ́ àpàrọ̀ àsáwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ Ẹ dákun, ẹ jẹ́ kálukú ó gbé jẹ́ owó èsè túláàsì, ẹni Ọlọ́run bá ní yóò mọ̀ ní mà ní ó mọ̀ ní.
Ṣàánú àwọn náà ló. Agbèjẹ. Èyí tó yẹ kó yẹ kálukú ni kádàrá kálukú ń lò.
Kádàrá là ń lò ó, tó ọkọ wa ló ń lò ó.
Bọ́ wà wákùwà èyí ń wò pé orí.
Kò pé orí kọ́ ọwọ́ ẹgbẹ́kẹ́gbẹ́, èyí wọn kọ́ lọ́wọ́ ẹgbẹ́ awo, èyí wọn pé ojú wọn fi agbárí èèyàn bó fi mú mi fún ọ pé kó o mú, kò pé orówó. Níjọ́ wọn ti ń gé gbogbo erí tán yìí, ẹ dákun ń bonú wọn. Àti pé àfa ìwà Islam, ẹ jẹ́ àpàrọwà sáwọn aláàbò wa kí wọ́n dákun gbogbo itẹ́ bí wọ́n bá yan àwọn tí wọ́n máa lọ dúró ní tẹ́ni. Itẹ́ mi ń bẹ lọ́nà kọ̀rọ̀ lọ́mọ wa, ẹ wo tẹ́ ọ̀nà mòrò, itẹ́ ọ̀nà mòrò, àsún omi gbogbo bẹ́ẹ̀ ni ẹni Tuntun ní lọ́nà mòrò, kò sẹ́ni tí ń sọ nǹkan kan bẹ́ẹ̀.
Ọ̀dà pé tuntun nù. Sẹ́ni ẹ̀ kàn dá akọ tẹ́ ni. Àwọn ìlú tí wọ́n lajú tí wọ́n jẹ́ nǹkan dáadáa, wọ́n yéé fi orílẹ̀-èdè wọn lẹ̀, wọ́n máa lọ, wọ́n máa bọ̀ ní ẹ̀ máa pàdé ọlọ́pàá ni.
Ẹ máa pàdé ọlọ́pàá tí lè mọ́ Àtọ̀sán gangan lẹ́ẹ̀ máa pàdé ọlọ́pàá ní tẹ́.
ní gbogbo àtọ̀sán gan. Ọlọ́pàá pọ̀ ju ẹni tí ń bá ń gbèlú.
Wọ́n ti gérí tán nù sàárè ń bò mí ní tẹ́.
Kò sí tó lè dá sí ń lu mi àbí bó ti ń lọ ọlọ́pàá dé ọlọ́pàá.
Àfa ẹwà Islam, wọ́n ti gba ẹsẹ̀ lọ́wọ́ ẹlòmíì ní tẹ́. Wọ́n ti gbódìdí ẹlòmíì lọ ní tẹ́ tí wọ́n sì mọ ọ̀nà gbó wọn ọ̀rá kó sí kọ́sọ́mbà tí ọ̀sẹ́ni tí ó mú wọn, kò sí security, kò sí kankan. Àfa ẹwà Islam, sáyé la wà yìí, sérílẹ̀-èdè la wà yìí. Ọlọ́run o, Gbogbo bá a ti ń pariwo nǹkan wọ́n, nǹkan le, àwọn lérí wa ò tiẹ̀ kọ́ tí àwọn ò tiẹ̀ pa wọn gbọ́. Wọ́n sà ń ṣe National Assembly, kíníkan Assembly, ẹ̀rí wọn tí wọ́n sì ṣe ẹ̀kẹ́ wọ́n sì ṣe bàǹbà bàǹbà bẹ́ẹ̀ bá rí wọn lérí sí àtúnjòkó, kò sí tí wọ́n kó bẹ̀, wọn ò mú mi bá owó wa wọ́n jí kó sí gbogbo ẹ̀kẹ́ tó ṣe gèlè tí èjìká tó ṣe bàákú ikùn tó ṣe dọ̀ọ̀mì wọ̀nyí, owó ọmọ Nàìjíríà lẹ̀ kó bẹ̀. Mo wá fẹ́ bi yín léèrè, àwọn tẹ̀yìn náà lọ bí bẹ́ẹ̀rí àwọn tí wọ́n ń pè kinní kan sinitọ̀ kinní kan kú, kinní kan former president ó kú, tẹ́ ẹ lọ bẹ̀, gbogbo ń tẹ́ fowó wa rì mọ́lẹ̀, ṣé wọ́n gbé dání ni? Ẹ̀yin náà ṣe wá àti múra ara yín kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ ti bá Ọlọ́run.
Oh oh. La ilaha.
Ẹ wo alukóránù ni gbogbo ẹ̀yin ọ̀dọ́ ẹ dákun kálukú owó bá ti bá Ọlọ́run ni ẹ já sáré ẹ̀. Irú ilé tọ́lọ́run bá lọ́ọ́kọ́ lọ́ọ́kọ́ kò lè tó bá wọn.
Kò lè tó bá wọn. Kádàrá ni
Ẹlòmíì kéésì ní ọkọ́lé yàrá kan, pálọ̀ kan, gbogbo sẹ́tì ẹ̀ sì bá lọ́wọ́ ẹ̀ṣẹ́ tí ó fi wà jẹ́ náà ni.
tọ́lọ́run ti parí, tọ́lọ́run ti parí.
Allahu
Kò sáré kó wọn kọ́ jàǹjà káyọ́ máa pé yé ọkọ̀ ilé.
Ẹbẹ́ ni ó ti ẹ̀kọ́ nù, ẹni ọ̀rẹ́ǹtì ń kọ́.
Ẹni ọwọ́ rẹ́ǹtì kọ́ tó yìí pé ilé rẹ́ǹtì náà ló kú sí.
Èyí ò sì pé mọ́ wọ́n lè jẹ́ náà.
Èyí wò sí pé ọmọ wà lìjẹ́ náà. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́ àfáà ni, ọ̀dọ́ akọ̀wé ni, ọ̀nkọ́sẹ́ ni, ọ̀nlọ́bì kan ni, òǹṣòwò ni, ẹ má sáré àsápajúdé tẹ́ ẹ fi pàdé Ọlọ́run bí ó ti dáa.
Ọba ti ṣiṣẹ́ rẹ̀.
Ẹ wà Al-Kùránì.
Ọlọ́run ti parí ẹ̀.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Ó ní àà wala darul akhirati khayrun lilladhina ttaqaw afala
Afala
Àkìlú.
taqilun.
ta'qilun.
Ẹ wà Al-Kùránì.
أعوذ بالله من
Allahu
Sura
الشيطان الرجيم.
Ẹ máa ké bọ̀ àti ìrántí.
بسم الله
Ẹ máa ké bọ̀.
Luqman.
akbar.
الرحمن الرحيم.
Allahu akbar.
Wala darul akhirati khayrun lilladhina ttaqaw afala taqiluna.
La ta'qilun.
ولدار الآخرة خير للذين اتقوا أفلا
Ọlọ́run ní sọ̀rọ̀ yìí o. Afala.
Ta'qilun.
تعقلون.
Al-Qur'ani.
Òun náà ni òun ló sì ṣe báyẹn sọ̀rọ̀ jù. Òun ni ò sí ẹyọ yìí kó mbẹ.
Òun lọ̀rọ̀ gidi.
Allahu akbar.
Òun là nẹ́bí gbọ́ ilẹ̀ fi rádìísì.
Ó ní wala darul akhirati lilladhina ttaqaw.
Khairun afala taqilun.
Afala ta'qilun.
Ó ní ẹ jẹ́ n sọ fún yín. Alikiyama nìgan, òun gangan, òun ló lóore jù fáwọn wo àwọn tí wọ́n wá ń payọ̀ Ọlọ́run ni o.
Ọwọ́ ni afala taqilun.
Afala taqiluna, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wá ń ṣe jẹ́gànjẹ̀gàn wọ̀nyí, afala taqiluna, eré yín ò pé ni, ẹ̀ ṣe làákàyè ni, ẹ̀ dààmú ni.
Ọ̀dà pé tó wíwọ̀ ni pé bí ẹ ti lè dá mọ̀ pé lélẹ̀ mọ́ dákọ̀ ọ̀hún, ẹni rí rẹ̀ bá pé ní ọmọ.
Òun ni ó mọ̀ pé òun ni ó lóore jù.
Afala taqilun tẹ́rí rẹ̀ bá pé.
Ẹ wo gbogbo àwọn bàbá wa, ẹ ebi bàbá wa Sheikh Adam radiyallahu ta'ala anhu, ebi lè wọn nù lọ́mọ dáhùn awo.
Rahimahullahu ta'ala. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Bàbá wa Alhaji Àgbànú, ebi lè wọn nù mọ̀sìn gbàhùn.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá Lágbàjì nù, ebi lè wọn náà lè kálukú mọ̀ ọ́n.
Ṣé ẹ tiẹ̀ nínú ọmọdáhùn ebi tí wọ́n kọ̀ tí yípo
Bàbá wa ilé àsukùtì, ilé wọn náà nù.
kò síta torí báwọn máa ń lọ rí.
Afẹ́ Islam, gbogbo àwọn àfáàtà bàbá wa Gbárìgìdọ́mà, ilé wọn náà nù, àwọn àlíyé Ọlọ́run náà nù.
Ọmọdé náà lẹ́gbàá débẹ̀.
Ibẹ̀ náà lẹ́gbàdé bẹ́ẹ̀ àbí bò wá ní ẹ wo bí wọ́n ti ṣe, á sì ń fọlá wọn bẹ lọ́hùn láì ní tó ti lè máa mú afọlá wọn bẹ lọ́hùn ni Ọlọ́run sọ fún wa kó ń gba tiwọn.
Wọn ò lọ́lá kankan tayọ tó ṣe fún wọn.
Allahu akbar.
Ní tó ṣe fún wọn ni pé Ọlọ́run mọ́sà wọlá tó ṣe fún wọn.
Àánú Ọlọ́run tó ṣe fún wọn nù. Èyí tó dàrú mẹ́lòmíì lọ́wọ́ nù ká ní Ọlọ́run wọlé àlàyé àgbà kò burú torí wọn ò dára wọn ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ṣe wọ́n bẹ́ẹ̀, Ọlọ́run wọlá babalágége kò burú wọn, Ọlọ́run ló ṣe wọ́n bá wọn.
Kò dára rẹ̀ ṣe bẹ́ẹ̀. Ó dá wọn míì náà lásìkò wọn tí wọn ò sí wọn lọ́lá kankan tá lè fi tó lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni kọ́dà wọn ò lẹ́yìn.
Ẹbí fídíò náà wáyé.
Nàmúrúdù ọ̀wáyé, nàmúrúdù ọ̀wáyé.
Ta ló fi sínú àdúrà rẹ̀ rí? Ẹ wá ní a máa fi Muhammad tọrọ lọ́dọ̀ Ọlọ́run tó lóun fẹ́ òun náà fẹ́ òun náà. Ọlọ́run wọlé ànábì já sóríire.
Àmín.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run
Àbí o
ولدار
wọlá nàbì jẹ́ àsoríire.
já sóríire. Toró òun kò ṣeré ẹ̀ bẹ́ẹ̀.
Àsọpá nàbì jẹ́ àsoríire kò lágbára àti sọ wádìí olóríire, àmọ́ láǹtọ́lọ́hún ṣe fún àlè fi bẹ́ẹ̀.
Tá a bá débi kọ́bùrù rẹ̀ ní sáà ní Mọ̀dínà, ẹ sálámà sí, ẹ sọ̀sọ̀ láti fà nàbí, ẹ wà bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ sì tọrọ.
Ọlọ́run wọ́n sà wọlá ní Muhammad ni wọlá bó ti ṣe ìdákun sànù wọlá àárín ìwà àti rẹ̀ tí ó dùn báyìí Ọlọ́run.
Wọlá bó ti ṣe yìí, ọ̀dọ́ rẹ̀ ní ọ̀dá yìí. Ó kù láyé tán, ẹ̀yìn rẹ̀ tún wá dá jójú rẹ̀ lọ.
Ńgbà Ọlọ́run tẹ́ni wala al-akhiratu khayrun laka minal ula.
Khairun laka minal ula, wọ́n sọ bẹ́ẹ̀ ń pẹ́ nìkan, ẹ wá ní ẹ má fi tọrọ.
Ula.
ويا رب انصرنا ونصرا عزيزا بجاه رسول الله
Jai Rasulillah.
Àwọn kan ló ti tọrọ yìí ń kalẹ̀.
وموسى كذا عيسى.
Ẹ wo dọ́tà àwọn ọmọ ní tí wọ́n ti tọrọ yìí.
Ẹ wùjọ́ tí wọ́n ti abá ńlẹ̀ ni.
Alájàgbà.
Afẹ́ ìwà Islam, ẹja pàrọwà sáwọn ọ̀dọ́ o. Aré yìí ti pọ̀ ju o, eré yìí pọ̀ o. Ẹlòmíín lòdì ó sì lọ ya ọkọ̀ ọlọ́kọ̀.
Wọ́n bá tún àti èmi ọmọ pé wọ́n yí aṣọ lọ́dọ̀ àdìrà cleaner mọ̀sẹ̀ tún gbọ́ yìí òní.
Sẹ́sọ tẹ́yìn sẹ́yìn nìkan lọ́dọ̀
Kí lẹ̀ fi ń sáwàdà yìí? Wọ́n wá lọ àfa wọ́n wá ga kalẹ̀ lórí iṣẹ́ àbí ipá wọn gan-an ni chief launcher. Wọ́n wá ga kalẹ̀ ńbẹ̀ nítorí kíni ayé tá a kú ńbẹ̀ tá a ní mú pin toothpick a ní mú dání.
èyí wọ́n ń pè ní fake life.
Kí ló dé báyìí? Ẹ dákun gbogbo ẹjẹ́ àṣẹ wọ̀ ntọ́lọ́mbà bùn ọ jòkó tì í.
Wọ́n tún purọ́ jayé.
لو كان باللب تزداد لبيب غنى لكان كل لبيب مثل قارون.
لكنما الرزق بالميزان من حكم يؤتي اللبيب ويعطي كل مدي. Afa ìwà Islam ẹ máa wọ àwọn afa.
لكنما الرزق بالميزان من حكم
Àwọn eléré tí wọ́n pé jù sẹ́, àwọn tó bá jẹ́ àfa àwọn eléré wọn pé jù.
Ìwọ tó tọrọ ẹ̀kọ́ jẹ láyé bil mizani Ọlọ́run ti wọn kalẹ̀.
يعطي اللبيب.
Mísánì ni ó ti wọ́n ní.
Ìwọ tó máa tọrọ aṣọ wọ̀ Ọlọ́run ti wọn kalẹ̀.
بالميزان.
Ọ máa tọrọ aṣọ wọ̀ ní tẹ jáde láyé.
Ẹlòmíì ẹlòmíì ara iye nìkan.
Kan ní ó ti ń de gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí ara àwọn afa ara alájà àgbà ká ti ń de ni.
Ọlọ́run bá wa kí alájí àgbà kí ó wà sàgbáyé.
Ọlọ́run bá kẹ́ àbáwọ̀ alájà àgbà kí ó mọ̀.
Wọn ó jòkó lẹ̀, wọn à ní máa sọ. Bàbá òní kò ní gba yìí mi, kò ní gba yìí mi mọ́ tiẹ̀.
Kò gbá yìí tèmi máa sọ
Bẹ́ẹ̀ sì náwó fún owó tẹ́ ẹ ná fún kò dí tèmi lọ́wọ́, kì í rí tèmi.
àbà.
Allahu Akbar.
Àsẹ́bílì mizani min hakami. Má sáré kárí,
لكنما الرزق
Ẹ má sáré káyé, ẹ jẹ́ kú jẹ́.
má jẹjẹkújẹ, má jẹrun wèrè, má
بالميزان من حكم
Ẹ wá jòkó rẹ jẹ́ ìwọ kí
jẹgbẹ́ wèrè.
يؤتي اللبيب ويؤتي كل
mo rán lọ bẹ̀ ó tọ́ àlọ́ kó owó mi. Kò lè kówó rẹ̀, ẹnì kò lè kó kádàrá rẹ̀.
Ẹ̀yin ọmọ ìyá wa tẹ̀ ń wá owó kí ìyàwó ní kankan ní ẹ rọra gbogbo ògbé onígbẹ̀lẹ̀ fi jẹ búrẹ́dì tán
مدفونا.
La ilaha
owó wa dà.
Ìgbà kan tó nìyí, ìgbà kan tó nìyí òun.
لكنما الرزق
Ah ah.
Gbogbo ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ lẹ fi dín kàrà tán owó wa dà.
Àti gbọ́ rí, àti gbọ́ rí, àti gbọ́ rí. Àwọn tó kárùn wọ̀lú nù.
لكنما الرزق
Gbogbo ète wèrè lẹ́gẹ̀ tán owó wa dà.
لكنما الرزق
Gbogbo àtọ̀ alátọ̀tẹ̀ bóbìnrin ṣàṣepọ̀ tán ẹ̀sìn ìbáṣọ kó nǹkan wọn owó wa dà.
La ilaha illallah.
لكنما الرزق
Ọmọ tó gbódìdí ìyá rẹ̀ tó bí sáyé dìndín oṣù 9 ó tiẹ̀ ṣàánú ìyá rẹ̀ kó sáré kó lè jẹ́ èèyàn kó rí ìyá rẹ̀ dálọ́lá kó rí ìyá rẹ̀ pọ́nlé kí ìyá rẹ̀ ó jẹun rẹ̀ kó lè pàdé Ọlọ́run dáadáa ó sì gbódìdí ìyá orí mọ́lẹ̀ nítorí pé ìwọ fẹ́ lówó.
La ilaha.
لكنما الرزق
A kí ló dé gbogbo eré òkú lẹ́gbàá tán kí ló dé owó náà wàá dà.
لا
Ẹni wọ́n bá mẹ́sàn-án lórí àbẹ̀sítọ́ rẹ̀ ẹni wọ́n bá mẹ́rin lọ́wọ́ ẹ̀ ọ̀kan wọn tún ṣẹ̀ṣẹ̀ mú yìí èkó wọ́n ti mú wọn wá tẹ̀lé lọ ìlú rẹ̀ ǹjẹ́ ẹ mọ̀ ìlú ẹ̀ ẹ jẹ́ á máa dé mọ́.
لكنما الرزق
Kí lẹ̀ ń wá kígàn?
Ẹ̀yin lẹ ń kó bàlú,
بالميزان من حكم
Ẹ̀yin lẹ̀ ń kó bá wa, ẹ̀yin lẹ̀ kó bẹ́rílẹ̀-èdè yìí,
ẹ̀yin lẹ kó bẹ́lẹ́dè yìí, ẹ̀yin ìjọba náà lẹ dá alẹ́.
يؤتي لبيبا
ẹ̀yin náà lẹ̀ dá alẹ̀.
Méjèèjì náà la máa sọ pọ̀.
ويؤتي كل مدفونا.
Ẹ̀yin tẹ́ ẹ bá sabú lélédè yìí, ẹ̀yin lẹ kó bá lélédè. Àwọn tí bá tó wá ń saburú náà, ẹ̀yin ìjọba lẹ kó bá wọn.
Àfẹ́ ọ̀sán àti ẹ̀wà lẹ́nìkan tí kò rẹ̀ ká mọ́ àfọlọ́hún Ọlọ́run sì ń wo wàhánà pé táìmù tí mo ní ẹ máa pàdé mi ẹ sàkú èyí wọ́n ní
Gbàtẹ́ nìkan ṣàìdá tẹ́ ẹ mú tẹ́ ẹ nímú ẹ nímú ẹ wà sọ́ọ́lẹ̀.
ànígbọ̀n kankan mọ́. Ẹni ọ̀pálẹ̀ mọ́ gbogbo owó Nàìjíríà yóò tún máa gẹ fìlà láàrin wa tún máa gbé wọn ní ká máa bọ̀ wá.
Ànígbọ̀n kankan mọ́.
You are welcome to this august occasion. Ẹ jọ red carpet yẹn ni bàbá wa máa gbà bàbá yẹn ya ya yín o.
Àwọn alẹ́ nìkan gbá di àṣà ẹ wá fẹ́ lù pa lérí ìsìn pòun fẹ́ lọ́ọ́ jẹ́ ni.
Ẹ wá fẹ́ lù pa ẹnìkan wá gbẹran ẹ wá fẹ́ pa èèyàn wá kó tírílíọ̀nù òun wá yan láàrin ìlú àwọn tí wọ́n gbé bọ̀dá ní àwọn wá tẹ̀lé lẹ́yìn ẹni tó yẹ kẹ́ ẹ̀yìnbọn lù ẹ̀yìnbọn lọ dáràn mọ́.
Ẹ wọ́n yan láàrin ìlú. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ọ̀daràn lọ. Orílẹ̀-èdè kan bẹ nísìn, àwọn ọ̀daràn wọn ń sọ.
Àwọn ọ̀daràn wọn sọ o orílẹ̀-èdè kan bẹ nísìn
Orílẹ̀-èdè kan gbogbo tẹ́ bá ti rí àwọn ọlọ́pàá ń tẹ̀lé àwọn èèyàn kí àwọn ọ̀daràn wọn ń sọ.
àwọn ọ̀daràn ni lérílẹ̀-èdè tá a wí bẹ́ẹ̀ bá rí àwọn olè tí wọ́n jíwò lù ń kó àwọn làwọn ọlọ́pàá ń tẹ̀lé nílùú tá à ń sọ yìí orílẹ̀-èdè tá ẹsẹ̀ orílẹ̀-èdè tá kọ́ńtírì tá à ń sọ yìí
Àwọn sọ́jà ọmọ tẹ̀lé nílùú tá à ń sọ yìí, orílẹ̀-èdè yìí ọlọ́ ẹ tá à ń sọ yìí, ọlọ́mọdé rú ọwọ́ Nàìjíríà,
ọlọ́mọdé ọwọ́ Nàìjíríà o àwọn olè tó kówó wọn jẹ ní kọ́ńtírì ni àwọn ọlọ́pàá wà tẹ̀lé lẹ́yìn àti gbogbo wọn wà kó bọ̀ lọ́wọ́ gègé gbàgbọ́ kí ló dé ho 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 ẹ wo àtúwọ́n yà fún lè olè tó yẹ ká diwọ́ ká mú ẹ wo nǹkan sẹ́rílẹ̀-èdè ni àwọn orílẹ̀-èdè irú yìí Nàìjíríà máa dáa gan o gbogbo àwọn tó jalè ní ìran Nàìjíríà fààyè gbà wọ́n gbogbo àwọn ìjọba wa ẹ rí bẹ́ẹ̀ ti bá Ọlọ́run.
àwọn ọlọ́pàá tẹ̀lé. Àní bí wọn bá ti mú olè, bí wọn bá ti mólè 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 nu.
Afẹ́ Islam àwa sọ tiwa fatuwatuna lè yawmi tadullu ala tanbih ọ̀rọ̀ wa lónìí yóò máa dá lórí ìtají.
Nà
Al-a'ma yatamanna an yushahida al-alam. Afọ́jú
ẹ̀ ń bọ̀.
òun náà ń rò bí ó jókòó sí pé ó Ó sì wù mí kémi náà máa rí náà, kí n rí gbogbo ẹni tí ń lọ, kí n rí bàbá Arísí, bàbá Aráfà tí wọ́n ń kọjá lọ. Àwọn èèyàn wọn lọ, ohun ẹsẹ̀ ní ń gbọ́, ó wù láti rí.
Abọ́ tí wọ́n fi gbóúnjẹ fún bí ọ̀dà kọ̀ mọ́.
Kò mọ bẹ́ẹ̀ tí wọ́n dàpọ̀ pẹ̀lú àwọn ọmọ tí àwọn ọmọ jẹ kù tí wọ́n yọ sí mi, kò ó fẹ́ kóhun náà máa rí.
Naam.
Wala asọ́mù yatamanna an yasma al-aswati.
Òun náà fẹ́ gbọ́
Ó di òun náà fẹ́ kóun náà máa gbọ́ ọ̀rọ̀ àwọn èèyàn, kọ́ mọ̀ sí pé òun kàn dákẹ́ wáńdí kalẹ̀, òun ò gbọ́n kankan, ó wù kọ́ máa gbóhùn. Wálé mọ̀kàádù yatamanna ẹ̀rí òun náà yatamanna al-mashya khutuwati, wọ́n fẹ́ kóun náà máa gbé ẹsẹ̀ òun méjèèjì báyìí, ẹ̀rí arọ́nu.
Ìrí mọ́tò ni mo á rìn débi òun náà fẹ́ rìn.
Òun náà fẹ́ rìn, ó wù kọ́ máa fẹsẹ̀ rẹ̀ méjèèjì rìn. Ọlọ́run wo bí a sọ̀rọ̀ dé yìí, ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan wa báyìí, kò sẹ́ńtì ẹlẹ́ni tó aláàárẹ̀ ńlẹ̀. Mo bẹ̀ ọ́ Ọlọ́run, mo bẹ̀ ọ́ Ọlọ́run, gbogbo àwọn tí ọ̀la làáfíà bá àti ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, nínú ilé wa ni wọ́n bẹ, nínú ilé ẹlòmíì náà ni wọ́n bẹ, ládùúgbò kan ni wọ́n bẹ, lọ́sibítù ni, ibi oko kan wọ́n gbé wọn lọ ni. Ọlọ́run mọ́sà dá làáfíà padà sí wọn.
Àdúrà ẹlẹ́ẹ̀kejì rẹ̀ ni pé àwa táwa ń gbé tiwa káàkiri má dàdúgbò láìsí.
Má dàá dùbúlẹ̀ àìsàn o.
Kò sẹ́ni ọgbà.
Má dàá, kò sẹ́ni ó gbádùn o, kò sẹ́ni ó gbádùn. Ọlọ́run o, abẹ́ ọ o. Afa ẹ̀wà Islam.
Naam.
Wàlẹ̀ àbùkámù yàtàmánà ànyàkúlà kàlímàtì. Ayaya ayaya, owó òun náà kóun náà máa sọ̀rọ̀ torí bí tí ń sọ ẹnìkan ọ̀gbọ́n tí ń wí, ọwọ́ àwọ̀ òun náà kọ́ máa sọ̀rọ̀ báwa náà ti ń sọ yìí.
Ẹnìkan Táwọn kan tó fi jalè ló mọ́lù ẹ̀ nù.
Náà ni.
Nígbà tí wọ́n kálukú ń ra pọpọ́ọ̀fù, àwọn méjì sì ni wọ́n.
Ẹ̀rí wọn.
Mo gbọ́ kálukú wá ní ra gbogbo tí ẹnìkejì bá òun wá sí bí ọ̀rẹ́ olùwàlà rẹ̀ pọ̀ sá lówó tá a fi ra ni èkejì rẹ̀ ní sọ bẹ́ẹ̀.
Òun sàjáná sí
Àwọn tọ́.
Ẹ̀yin ìjọba wa, ẹ jẹ yálà yáyà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wo ọgbọ́n tẹ́ ẹ kọ́ ọmọ Nàìjíríà.
Àyìn nẹ̀rẹ̀ dá alẹ́.
Èèyàn méjì wọ mọ́tò, wọ́n wá dọ́gbọ́n pé ọ̀gbọ́
Kálukú ń ra gbogbo tí wọ́n ń jẹ, kálukú rẹ̀ ti ọ̀kan bá ní
wéèjì ni wọ́n san yìí, ọjà máa dọ́gbọ́n káwá wéèjì ní ọkọ̀.
Èkejì wá sọ pé wàhálà tiẹ̀ pọ̀, òye ráwọn tí ń ra nǹkan jẹ tá a wá lówó tá a fi ra ni.
Tọ̀hún tó wá dágbé máa bẹ.
Àwọn èèyàn ní kí ni ń wí ni ẹ̀ yóò jẹ ló wí wù.
Ó tún wá ní
Wọ́n wá rà fún tán, oko lọ́wọ́ wá jẹ tán. Èkejì tí ọba sọ bí fọ.
Ajá náà sí.
Ọkùnrin ọkọ̀ tó wá jẹ mọ́tò wá ní kí ló tún sí ọ́ ní ti máa jẹ ní tí wọ́n rà fún ọ.
Ṣé gbà tó ẹ farabalẹ̀, ṣé ọjẹ yìí tí wọ́n rà fún tán Ẹ̀jẹ̀ wọn á sìn dé ọwá ní yọrí.
ń jẹ lọ́wọ́. Wọ́n wá ní kí ló dé, kí ló tó wí ní ó ní kẹ́ ẹ rà fẹ́mi náà.
La ilaha illallah. Ẹ wo táwọn ìjọba Nàìjíríà sọ ọmọ Nàìjíríà dà.
Kálukú Na'am.
Àfáà Islam, èèyàn gun ọ̀kadà kọjá wájú mi báyìí, níwájú mọ́sálásí mi tí mo jókòó sí, ó gbé èèyàn lọ, ìwọ̀n ń bọ̀, ọwọ́ adúlọ́ wájú mi wá páàkì, ọkọ̀ọ̀kọ̀ bẹ̀rẹ̀, èmi ṣe bí yóò kí mi, èmi tó wá pé ẹ̀rọ ẹ jókòó yẹn, jókòó yẹn, àṣé òun fẹ́ dọ́gbọ́n ni. Ọwọ́ ni níwọ̀ tí mo gùn kọjá lọ nísìnyí, kí ni tí wọ́n ń
Ọ̀dọ̀ yín ló takú sí.
Àṣé kò síná, ní wọ́n ń kíìkì, ó kíìkì ọ̀fẹ́ tẹ̀ máa ń èmi ń wò báyìí. Ọwọ́ ni wọ́n lọ́n èló náà mo pa látàárọ̀ nísìnyí, ìwọ tó tún wá dé àyíntọ́ wá takú. Mo ní ẹ jẹ́ wọ́n bá yín tì, mo ní ẹ jẹ́ wọ́n bá yín tì, àbí kẹ́ ẹ dẹ̀gbẹ́ rẹ̀ ó lè po kọ́ òun ọmọ. Mo ní ẹ sá kíìkì ẹ̀ wò ná. Mo rò pé ń bò ti di pé eléyìí ọ̀rọ̀ tí eléyìí ń sọ yìí kò ní hún un kọ́ bọ̀. Ó kíìkì ẹ̀ lọ, ọ wá síná, ó kíìkì ọ̀ dáhùn, ẹ̀ wọ́n ń lọ. Mo ní àwọn jàmáà mi wá dé, mo ní nǹkan ìjọba Nàìjíríà máa wá dá wàhálà rẹ̀ sínú ayé.
A jẹ́ pé àwọn tí wọ́n sọ̀rọ̀ nínú mọ́tò lẹ́ẹ̀kan tí wọ́n fẹ́ ra pọ̀pọ́ fún wọn bẹ́ẹ̀ pẹ́ yìí wọn ò ní rí kankan jẹ nù.
Wọn ò ní rí kankan jẹ o, wọn ò ní rí kankan jẹ, torí gbogbo ọgbọ́n ayé láti mọ̀. Àwọn ìjọba Nàìjíríà wọ́n yìí sọ á di bẹ́ẹ̀.
Kálukú náà wá gbọ́n, ẹni wọ́n fẹ́ gbẹ̀lọ́ rẹ̀ gbọ́n, ẹni tóun náà fẹ́ gbà gbọ́n.
Àfáà Islam, gbogbo àwọn bẹ́rẹ̀ ní ta kàkálẹ̀ yìí, wà á ń ta tushahid, ìwọ rí náà, wà tasma, òun gbọ́rọ̀, wà tamshi, òun rìn, wà tatakallam, òun sọ̀rọ̀, fakul alhamdulillahi.
Alhamdulillah.
Alhamdulillah, alhamdulillah. Ẹlẹ́kùn Diamond 88.7 lawa FM. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ wọ̀rọ̀. Yakulu ahadul fuqara, ọ̀kan nínú àwọn tálíkà Ọlọ́run sọ̀rọ̀, ó ní kuntu abki, ó ní mo jẹ́ nìkan èmi á máa sunkún, lẹ́ anani amshi hafiyan laqadamayn, torí pé ìrìn pẹ̀lú àlàáfíà lórí ẹsẹ̀ mi méjèèjì, walakinnani tawakkaftu anil bukai, ọ̀ngbọ̀ wáyá mo wá mú ekún ni mo dáa dúró ìsunkún mọ́. Indama ra'aytu rajulan ganiyyun bila qadamayn, nígbà mo wá rí ẹnìkan tó ní owó kọ̀ wá sẹ́sẹ̀, ẹsẹ̀ rẹ̀ méjèèjì wọ́n ti gé.
La ilaha. La ilaha.
Wọ́n ń gbé kọ́rùn.
Wọ́n ń gbé ni, kò sẹ́sẹ̀ tí ì rìn.
Yóò tún sanwó fẹ́ ni ó gbé.
Wàkọ́ọ̀lẹ̀ hakimun, ọ̀kan náà àwọn jọ̀mọ́ wá sọ, ó ní má dum tatanamu duna mahadi mahadi àti lópin ìgbà tó ń bá ń sùn Tí èsì pé òun sun eré rọ́ọ̀gì, òun rí rọ́ọ̀gì sùn, òun rí táìsì sùn, ibi ọ̀nká sínú náà lọ́rùn ráńsítọ̀ bá ń sùn bẹ́ẹ̀. Wàtẹ̀stáìkìsùmín nàòmíkà, òun sì ń jí níbi ohun rẹ̀ tó sùn. Ah, láàyò kí sọ́kàlì wájà wà àgbákòdé kí wọ́n wá fi jí ọ lójú oorun, ìwọ náà ló ń jí fún ara rẹ̀.
Oògùn lóko tó sùn.
Wọn sọ pé ẹ ẹ ẹ ǹdẹ́ à ilé tí ń wó bọ̀ ilé wọn ò tó pé ẹ ǹdẹ́ iná ń jó. Ó ní wọn ò jí ọ.
Wọn sáré pé ọ̀sáré pé èèyàn.
Ó ní wàtàdé hajataka, òun sì ń bí abùkátà ara rẹ̀ déédéé ẹnu àbò tí ma dúnà an yakshifa awrataka, ẹ̀rí láì ṣe pé ọ̀ ń lọ tú àṣírí ara rẹ̀ fẹ́nìkan. Wàtẹ́mṣe ala qadamayka, òun sì ń rìn lórí ẹsẹ̀ rẹ̀ méjèèjì. Ìwọ ọmọ ìyá mi, la yuqi'duka al-hajizu, agara kankan ò sì kó ọ. Fa anta malikun minal muluk.
Allahu akbar.
Ọlọ́lá ni ọ́nú àwọn ọlọ́lá. Àṣebà ti wà yìí tó ti pé àárín wa à ń jẹ wọn tó jẹ ẹ̀kọ́ àti wọn mẹ́rin la fẹ́ jẹ ní ajẹ́, à sì ń rí jẹ àwọn ọmọ ní ọ̀dà mi ẹ̀ ń jáde lọ́nu owó jẹ́dà ńgbà ntùmọ̀ nínì àṣẹ ọlọ́lá làwọn náà. Afáyàwó Islam, alhayatu la tu'tika kulla ma tuhib. Ìsẹ̀mí ayé tá à ń lò yìí kò lè fún ọ ní gbogbo ohun tó o bá fẹ́. Walakinna al-qana'a, àmọ́ ayọ̀ ọkàn, taj'aluka tuhibbu kulla ma ladayka.
Allahu akbar.
Gbogbo tó ń bá ń fẹ́ tó bá láyé ọkàn owó yìí yóò sì nǹkan fún ọ. Faqala Allahu ta'ala, ọlọ́run wọn sọ báyìí, tasha'u ya abdi, ìwọ ẹrú mi, ìwọ ń fẹ́ nǹkan, wa asha'u, èmi ọlọ́run náà sì ń fẹ́ nǹkan. Àmọ́ fa iza radita bima asha'u, bọ́ ọ bá ti dunnú pẹ̀lú tèmi ọlọ́run ọba ń fẹ́, fa ataytuka ma tasha'u. Ní táwọn afa wa ní tí wọ́n ní tí wọ́n fi lẹ́yìn tí wọ́n fi lójú tí wọ́n lẹ́yìn.
Kí táwọn kéwù.
Kéwù tí wọ́n gbọ́ nù. Wọ́n lẹ́yìn wọ́n sì lójú. Àfàwẹ̀ Islam, ebe mi ọlọ́run ní í ṣe, ta ní í ṣe, bọ́ bá ti dún tèmi ọlọ́run parí. Wa kana Rasulullahi sallallahu alayhi wa sallam, wọn là nẹ́bùwà Muhammad.
Sallallahu alayhi.
Ọjà ní tó ṣe pé iza ra'a ma yuhibbu, tọ́ba rí ti ń fẹ́, qala alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu s-salihati. Ní tí mo jáde lẹ́nu àdé Muhammad mọ́ ni.
Sallallahu alayhi wa sallam.
Ǹjẹ́ wọ́n dúpẹ́? Ǹjẹ́ o dúpẹ́? O dúpẹ́? Ọ̀n wá ń wo orí ẹnìkan, inú rẹ̀ wá ń bàjẹ́, kí n tiẹ̀, ìwọ lọ ń bara rẹ̀ nínú jẹ́.
Bọ́ bá wo tiẹ̀ náà ó dúpẹ́.
Bọ́ bá wo tiẹ̀ náà ó dúpẹ́. Àwọn ọmọ ni wọ́n ń ṣe bàá mi ẹ kìlọ̀ fún Lúkọ, bàá mi ẹ kìlọ̀ fún Zainabu o. Ẹnìkan ń bẹ ó lówó ní gbogbo ẹ̀ kọ̀rọ̀ mọ́ wọn lọ́ọ́ ra Port Harcourt ni.
Àwọn àtajà ní gbélé.
Òun àtajà wọn jọ ń gbélé, ó sì lọ́ọ́ rọ ọmọ Port Harcourt, àbí ó kó bèjì wálé. Àbí.
Ẹ sì tún wádìí títí àgbà tẹ́ ẹ tún mọ́.
Ẹ tún wádìí títí àgbà tẹ́ mọ̀ pé Port Harcourt wọn ti lọ́ọ́ rà á.
Ọlọ́run ò tún bò ó.
Ọlọ́run ò tún bò àṣírí ẹ̀. Wá wo tiẹ̀ tọ́lọ́ ń bò.
Gbọ́dọ̀ fọ́kànyàn lásán olóyún nù.
Olóyún nù ni. Èé ṣe àwọn obìnrin sá fún ọnú lẹ́nu pé bàlájì bá ti súnmọ́ ẹ̀ ní ìlú àrẹ olóyún ni o.
Ọmọ tí ń bọ́ ọmọ sí
Aláàjì ń bá a bọ̀ nù o.
Wọ́n bá gbọ́ ọmọ rẹ̀ ńlẹ̀.
Wọ́n bá gbọ́ ọmọ ńlẹ̀.
Àníkè wọn.
Kè wọ́n. Wàyíza ra'a máa yakra.
Ra nǹkan panu wálé rí àbí tọ́mọ bá wọn lọ.
Àwọn kan tó nù.
Àkọ́ra nǹkan panu wálé ìjọba ti sìẹ́rà wálé. Ẹ wá gbọ́ kíní ẹ̀yin gbẹ́gẹ́ àti mòjé yín.
Àti mòjé yín. Ẹ̀ sùn ọrùn ọmọ nù. Ẹ̀hún ọkọ.
Gbogbo nǹkan lẹ́lòmíì sí rà kò dóyún.
Wàyíza ra'a máa yakra. Tá ànábì bá wá rí ntọ́kàn rẹ̀ kọ̀.
Gbẹ̀ni orí bí ọlọ́mọ sábà sànù.
Àmín àmín. Àfọyẹ̀wò Islam. Tá ànábì bá tún wá rí ntọ́kàn rẹ̀ kọ̀. Qala alhamdulillahi ala kulli halin.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wo ntọ́kàn rẹ̀ kọ̀ lórí o ládẹ́ Muhammad.
Àwọn èdè oríṣiríṣi pọ̀ lẹ́nu ànábì.
Lẹ́nu láwọn èdè gidi àjẹ àlùbáríkà.
Bílẹ̀ yìí bá dé ntó wìrì. Bílẹ̀ yìí bá dé ntó wìrì. Ó wí títí kọ́dà bọ́ wọ hammam. Ọ̀fẹ́ wọ tọ́lẹ̀tì ó ní tó wì. Bọ́ jáde sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Wa idha ra'a ma yakra'u qala alhamdulillahi ala kulli halin.
Kò ní wíwì kú wì.
Anabi òní sọ̀dọ̀ kúrò pé Ọlọ́run àwa ọmọ orí ìtọ́lọ́hún gan tiẹ̀ wọ́n ń ṣe yìí gan Ọlọ́run kò tiẹ̀ wá so kíní kò tó kíní náà dáadáa.
Kò ní kó sàgbákò. Ààrẹ ẹlòmíì rẹ ti kọ́ rí kanra tọ́ba yìí dáadáa lára ìyẹn nù rè ní yóò mọ kanra níbi ajé lẹ́kùú.
Anìkẹ́nẹ́.
Ẹnikẹ́ni gbogbo bí nǹkan fi bàjẹ́ ní ọmọ wù kò sì ní bàjẹ́.
Kí wọ́n ké.
Kí wọ́n ké wọn ò ké nǹkan kan.
Kò kéwú tá a fáwọn dálẹ́ ńkúnlé wa. Fámìlì ẹ̀kọ́ bá.
Má wò yí òun mọ́ wò tara rẹ̀ o dúpẹ́ fọlọ́hun bọ́ọ̀ bá tí ń pẹ́ gan rẹ̀ ọmọ dáa fún sí ni.
Fakọ́lá Ali ibn Abi Talib. Ali wa ń sọ báyìí. Karramallahu wajhahu. Ó ní inni dhuktu tayyibati kullaha. Gbogbo ń tọ́ da ni mo tọ́ wò tó dùn gbogbo ẹ̀ mo tọ́ wò. Falam ajid atyaba minal àfíà.
Mm.
Ó ní wọn wá rí tó dùn tó dáa tó tọ́ làáfíà.
Kò sí tó dùn tó.
Allahu Akbar.
Afẹ́ wàsílámù kí la fi jókòó yìí?
Àlàáfíà ni.
Àlàáfíà la lòdì yìí.
إذا رزقت بشيء
Bó jẹ́ ti wọlé dùn tó, bí èèyàn bá gbádùn kò ní rí jẹ.
قل أو عظمت فاشكر عليه وإن لم يبلغ القدر.
Afẹ́ wàsílámù wà inni duktul mararati kullaha.
Wọ́n pẹ̀lú yín.
Gbogbo tó korò ní mọ́tò falam ajidi amarra Sayyidina Ali nù.
Tani sọ̀rọ̀? Ah ah.
Ó ní falam ajidi amarra minal hajjati ila nas.
Allahu akbar.
Mm.
Àná níbi tààrà.
Ó ní wọn wá rí tó korò tó kí n gbé bùkátà mi lọ báyàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo góòlù ọ̀rọ̀.
Ìyẹn pé ìmọ̀ lọ béèrè nǹkan ni.
Àsárùn ni, àrùn ni.
Tó o bá tiẹ̀ tún wá débẹ̀ tí ò tún rí fún ọ.
Mm.
Wọ́n sì ti tún náà sí ara rẹ̀ tán fún.
Àfa àrùn ni. Ó ní wathaqalatil hadidu wasakhar. Irin ni ó wúwo. Ẹ máa wọ àwọn àdìtú ọ̀rọ̀ o.
Pátá.
Irin ni ó wúwo.
Gbogbo orin ó wúwo.
Àpáta ni ó wúwo. Falam ajidi athqala mina dini.
Allahu Akbar.
Ìwà rí tó wúwo tó ẹ̀sìn kàsìn lọ́hùn.
Mm.
Afẹ́ wàsílám ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ò sí lọ́hùn mọ́.
Ibi tá ibi tí kálukú ti jà nù.
Afẹ́ wàsílám ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ò bá wa kírun mọ́.
Ààyè irun.
Àní sáfì àti wítìrì ẹlòmíì ọ̀ka kún. Ẹ̀ ń sálámà ìṣá ìbáyẹ ẹlòmíì ń jáde ló ń tiẹ̀ nu.
Kì í ṣe pé ó fi ilẹ̀ pé tóun bá fẹ́ sùn.
Kò ní rárá.
Tọ́ra àwọn kan tó ń bẹ nínú àwọn ẹni àwọn àsìkò tó bá fẹ́ sùn wọ́n tó yanjú ẹ̀.
Ni wọ́n tó yẹn lọ yẹn nǹkan wọn.
Wọ́n á sùn pẹ̀lú àlùwàlá.
Tọ́ àwọn kan bí àwọn ò tiẹ̀ kí ni wọn ọ̀ka kún.
Àní bẹ́ẹ̀ ló ń ba wọn mọ́sálásí báyìí. Bí ìbáyìí pé Ọlọ́run rán wa síra pé wọ́n ní ọgbàrún rẹ̀, èèyàn nígbàrún ẹlòmíì.
Wa'alam anna ad-dahra yawmani. Ọmọ ìyá mi tó máa ń gbọ́ ètò Ashabul Janna ní Diamond 88.7 FM láàárọ̀ yìí tó ń bá ń gbọ́ lọ́ọ́ mọ̀ pé ọjọ́ ayé méjì ni.
Bó ti ń gbọ́ yìí, ń gbọ́ yìí.
Yawmun laka, ọ̀kan nínú ọjọ́ ń tiẹ̀, ọjẹ́ ń tọ́ ń fẹ́, ọ̀nà ń tọ́ ń fẹ́, ẹ̀wù tó wọ̀ lọ́wọ́, bàtà tó wọ̀ lọ́wọ́, aago tó wọ̀ bó ti wọ̀ wọ́n tó ń lóde. Àmọ́ wa yawmun alayka,
Oh.
ọjọ́ kejì ń ṣe tiẹ̀.
Mm.
الدهر يومان
Ọ̀wà ń tọ́ jẹ o lè má rí ńjọ́hun.
Ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
ذا أمن
Ọ̀wà ń tọ́ ọ̀nà o lè má rí ńjọ́hun.
Ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
وذا خطر.
Ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Mm.
Ọwọ́ àpò rẹ̀ ò ní bówó.
والعيش عيشان ذا صفو
Ọjọ́ kejì nu.
Wàzà kádàrú.
وذا كدر.
Afa ìwà Islam.
Ṣe sábà wá sí ẹgbẹ́ àlérí àwọn àfà ló pé jù.
Eré àwọn àfa ló pé jù.
Mm.
Kọ̀ wá dáa kéèyàn tún wá bá ní tí ò dá lọ́dọ̀ àfà. Tá a bá ti bá ń tọ́ da lọ́dọ̀ rẹ mọ́, èyí rè òpin mọ́nu.
Kódà kò pé mọ́nu.
Mm.
Ó ti yọnu ẹni torí ẹ̀ pé nù.
Ti kún bẹ́ẹ̀ nù.
Afa ìwà Islam.
Naam.
Ọ̀rọ̀ la sọ kalẹ̀.
Gbogbo ayé ti gbọ́.
Ọlọ́run yóò ṣe aláǹfààní, yóò ṣe gbogbo ẹni ó gbọ́ láǹfààní.
Àmín. Àmín.
Ọlọ́run má ṣe ní ìbàlẹ́jọ́ aburú fún àwọn náà.
Àmín.
Torí pé Al-Qur'anu hujjatun laka aw alayka, méjì náà ni níwájú ọlọ́jọ́ alkiyama.
Yóò wúlò fáwa náà. Àwọn àlẹ́ ìkà.
Gbogbo àwa tá a kí Al-Qur'ani tá a ń hùwà tí ọ̀dà, gbogbo àwa tá a kí Al-Qur'ani tá a sì mọ́, tá a sì mọ́ fún àtẹ̀dọ̀, tá a rìnrìn tí ọ̀dà, gbogbo àwa tá a kí Al-Qur'ani tó ti pé gbogbo wa tí ọ̀dà wọ̀ wá lọ́wọ́.
Lọ́wọ́.
Al-Qur'an hujjatun laka aw alayka.
Alayhi.
Ẹ máa tú,
Ká tọ́ sọ̀rọ̀,
Mm.
ẹ béèrè béèrè,
ká tọ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run kò tọ́ àsọmọdé àṣìṣe.
ẹ béèrè béèrè,
Ẹ̀yin tó béèrè ẹ wọlé pẹ̀lú orúkọ ẹ̀sìn sùkú mi rédíò yìí.
ẹ kó mi rédíò yín.
Tọ́lọ́run bá lẹ́gbà lẹ́gbà.
Wa aleyki salamu wa rahmatulahi wa barakatuhu. Ẹ kó mi rédíò yín. Kí lorúkọ yín, bọ́lá tí ń pè?
Suleiman Hussein láti Lárígádà.
Sulaiman Hussein láti Láre Gádà.
Tọ́ ibẹ̀ náà láti béèrè béèrè níṣẹ́ o. Kí ni orúkọ ẹni tí ó sọ pé òun ò rí n tó korò bí ìbéèrè?
Sayyidina Ali wọ́n wọ̀nyá.
Tọ́ ẹ
Allahu
Yóò dáa fún ọ. Máa bọ̀ ní Diamond 88.7 wá gba ráìsì 10 kg.
ṣeun kẹ́ ẹ tó.
Àmọ́ bọ́ bá fẹ́ wá aago 5 gẹ́gẹ́ ni ọ wá.
Àparí.
Èyí ń dúró báwọn. Afẹ́ Islam ẹnìkan ti gbà báwọn.
Naam. Ẹnìkan ti gbà
Iṣẹ́ dáadáa afẹ́ Islam à ń retí ẹni tí wọ́n bá pè wọlé o.
á. Òun ló lóore nù.
Òun ló lóore nù.
Bí ìgbà tí èèyàn fowó sí báńkì ní sọ́mọ rí di.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Tani bá wa sọ̀rọ̀?
Ummu Muhammad Malikin Abdulkadir.
Ah, ó ti dá, àwọn ọjà rí pípẹ́ o.
Ummu Muhammad Malik Abdulkadir.
Àmín ya Allah.
Abdulkadir. Ìyá wa ẹ kí àtáyá kí n gbọ́.
Na'am. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
Ó yẹ kéèyàn lè jìnnà tòótọ́.
Azakiyatu lillah, azakiyatu lillah, at-tayyibatu salawatu lillah. Assalamu alayka ayyuhan nabiy wa rahmatullahi wa barakatuh.
Ọ̀yá yìí obìnrin yìí.
Assalamu alayna wa ala ibadillahi salihina.
Wa ala ibadillahi salihin.
Allahumma salli ala sayyidina Muhammad wa ala ali
Wọ́n ti sọ ọmọ kéda bí ìgbà tí yẹn wà lérí irun.
Wàláyì.
sallaita ala sayyidina
Ibrahim wa ala ali sayyidina Ibrahim Ibrahim fil alamina
Alájà dákẹ́ dákẹ́, àní ọmọ ṣe ẹlẹ́sìn Ọlọ́run lélẹ́yìí.
alamin innaka
innaka hamidun.
Eléyìí sàwọn rebe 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 pẹ̀lú ọlọ́mọ àwọn kan bí aya ni wọ́n.
Ìyá àtàyà yìí dá púpọ̀, ẹ tún wá bá a lọ́dọ̀ ní Muhammad òun
La ilaha illallah.
Sallallahu alaihi
Láwìí ká tó wá sálámà ọlọ́wọ́ jọ dá fún yín.
Máa bọ̀ wá gba ráìsì 10 kg ní Diamond 8.7 tó bá dago 5.
Bírú yìí bá ń jẹ̀rẹ̀ sí ẹ máa ma àtàyà kéésì.
Afẹ́ ọ̀sán àwọn kan bẹ́ẹ̀ náà àwọn obìnrin láyé lónìí tí wọ́n bá tó gbá kalẹ̀ báyìí wọ́n wà yàn kan sáàrin wọ́n máa ti gẹ́gẹ́m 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 gbogbo àyà rẹ̀ tó ṣe pọ́kọ ẹ̀ lọ́lọ́nù kọ́ láti rí yọ̀ wá dẹ̀ sí olú báyìí.
Naam.
Àwọn máa ṣe rébé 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 kèwú ọlọ́mọdé ọlọ́mọdé ọ̀sẹ̀ sìn ẹ sẹ́sìn kọ́ ní í ṣe tẹ́ ń kọ́ ọlọ́mọdé ọ̀sẹ̀ sìn.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ kú lẹ́gbẹ̀ẹ́ rédíò, ẹ kú lẹ́gbẹ̀ẹ́ rédíò. Ẹ afẹ́ ìwàsílámù ẹ jẹ́ sìn Ọlọ́run ó dùn yín láyé ìyàwó wa.
Ẹ kó n bí rédíò yín ká máa gbọ́ yín.
Àwọn kan wọ́n ń kẹ́ àtà ìyàtú dáadáa yìí.
Bẹ́ẹ̀ ni kọ́dà bẹ́ẹ̀ wà ń bi ìjọ ẹ fàṣíkò ni ẹ lọ kírun ẹ tó padà bẹ́ẹ̀.
Ẹ lọ kírun. Àwọn kan bẹ́nu wọn ti di mọ́sálásí wọ́n bọ̀ wá kírun nù.
Aleykum salaam wa barakatuh. Naam.
Orúkọ mi ni Khadija láti Làwó.
Kí lẹ pè yìí?
Làwọ Khadija láti Làó
Khadija.
Khadija láti Làwọ̀. Ah, bẹ́ẹ̀ ni. Tọ́ ìyá wa Khadija ṣe gbẹ́tò yìí
ṣẹ̀gbẹ́tò yìí.
Bẹ́ẹ̀ni sà.
ẹ gbọ́ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ń bá wa sọ̀rọ̀ kí ni wọ́n ló le ju irin lọ?
Kí ni wọ́n ló le ju irin àti àpáta lọ?
Àpáta.
Àwọn alájọ gbọ́ ètò yìí dáadáa.
Ọ̀dà báyìí ni ẹ̀kọ́ kan bẹ́ẹ̀ ń bi Suratul Quraish lè ilafi afẹ́ wo bẹ́ẹ̀ tí kí ẹ̀kẹ́ látòkè dé kí n gbọ́.
Ọyẹ ké ó tiẹ̀ ti lọ.
Ah.
Àwọn náà ti wò ó pé
Tọ́jú sẹ́rí.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Kí ló kọ yín bó lẹ ti ń pè wá?
Ishaq Muhammad Jami láti Gbẹ̀jì.
Isahaq Muhammad Jami láti gbẹ́ tí ọyá yìí ọmọ dáadáa.
Muhammad Jami láti gbẹ̀tì. Lè ilafi ké ká gbọ́.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ó dàgbà,
بسم الله الرحمن الرحيم.
ó dàgbà.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف
Ó ṣe déédéé.
Yé
فليعبدوا رب هذا البيت
yóò yí ọmọdé yìí.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa Nàìjíríà, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa Nàìjíríà.
أطعمهم من جوع
Min khawf.
Ó dàgbà máa bọ̀ ní Diamond wá gba ráìsì 10 kg àmọ́ aago 5 ni ọ wá.
Aago 5. Òdì mélòó báyìí?
Ẹ̀yẹ bó ti di mẹ́ta.
Mẹ́ta.
Afẹ́ ìwà Islam.
Naam.
Kí ló yẹ ká súnmọ́ jù lásìkò yìí tíjọba ń fìyà jẹ àyè, tíjọba ń fara ní àyè, tí gbogbo nǹkan wọn gan. Àní òróró tiwa táwa ń ta tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a bá fẹ́ já tírọ́ọ̀kì kan 34 million ni à ń pọ́ wọ́n ń gbà wọ́n.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nísìn 90 million ní tírọ́ọ̀kì òróró kan.
Ah ah.
Ẹnikẹ́ni wọ́n bá ń gbé bàbá olóróró ó yẹ kó máa ju ọwọ́ ẹgbẹ́ ńlẹ́ o ńlẹ́ o.
Ó ti dowó.
90 million ní tírọ́ọ̀kì kan.
Ṣé.
Ìwọ jókòó bẹ́ẹ̀ kọ́ ọmọ wíwòrò wòrò kó gbẹ́ngbà náà bàbá oníkíní bàbá oníkíní.
Kò sí ń tọ́ kàn mọ́ báyìí tayọ pé ẹnì kọ̀ọ̀kan wa ká lọ súnmọ́ òdodo.
Tí ọ̀sá afá ayé kan tó ní kẹ́ mọ́sọ̀wọ́ ọ̀dà.
Òdodo níjọba ò ní pẹ̀lú wa.
Ká máa gérí ni.
Ká sòdodo, ká ṣe dáadáa pẹ̀lú ara wa.
Àbí ká máa purọ́ fáwọn tá a kó jọ, ká máa tàn wọ́n, ká máa gbá wọn ní ojú, iṣẹ́ tá a mọ̀ ká máa pa mọ́, ká máa gbé wọn dá màlúù dùbúlẹ̀.
Ká sì máa bí Ọlọ́run.
Ṣé ìyẹn lọ́lọ́run wá ń retí?
Nítorí retí lọ́dọ̀ wa nísìn ẹ̀sìn Ọlọ́run ká tó mọ̀ jọ bọ́ máa lọ́wọ́ mọ́. Ká sì máa ṣàdúà.
Ká sì páyà ẹ̀, ká sì bẹ̀rù Ọlọ́run.
Ká páyà rẹ̀. Ká bẹ̀rù Ọlọ́run. Ká dúró déédéé.
Ẹ̀yin tẹ́ ẹ bá ní lọ́wọ́ ẹ ṣàánú àwọn tí ò ní.
Ní tó kù nísìnyí
Inú ẹbí, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ èèyàn, ẹ wù ẹ̀yìn wò, ẹ wọ àwọn tẹ́bi ń pa.
má jẹ́ ó sú ọ.
Ẹ má jẹ́ ó sú yín fa.
Bí wọ́n ti ń pè ọ́ lẹ́ẹ̀mẹ́wàá tí wọ́n ń sẹ́ndì àkáǹtì nọ́mbà ni. Sọ pé wọ́n náà máa ń sẹ́ndì sọ́lọ́run, ní sì ń dán lóhùn.
Ìwọ náà ń sẹ́ndì sọ́rọ́ ń dáwọ́ náà lóhùn.
Wọ́n náà ń sẹ́ndì sí, ó ń pè é gbé kọ́ọ̀lù rẹ̀.
Bí wọ́n ti ń sẹ́ndì àkáǹtì nọ́mbà sí ohun tó ń pè last month mo fún wọn ní kíni má fi bẹ́ẹ̀ o.
Bọ́lọ̀ ń bá fi wọ́n náà sọ́ bá fi ọ́ dá last month ni.
Ojoojúmọ́ ni wọ́n ń lo àsìkí Ọlọ́run, atẹ́gùn àsìkí Ọlọ́run ni, àlàáfíà àsìkí Ọlọ́run ni, kó o sùn kó o jí dáadáa àsìkí Ọlọ́run ni.
Àní tọ́ bá fi wọ́n náà dá, tọ́ bá fi ọ́ dá last month ni, wọ́n náà ó ti jò. Wọ́n náà ó ti jò. Kọ́ọ̀lù Ọlọ́run sì ń gbé.
Ń sì ń gbé.
Ìdákun wọ́n náà bí wọ́n bá ti ń pè tiẹ̀ náà máa gbé.
Ẹ ṣàánú àwọn èèyàn, ẹ máa rántí ìgbà tí ọlá náà bọ̀ lọ́wọ́ yín. Olówó, ẹ ṣàánú àwọn tí ò ní, ẹ máa rántí ìgbà tó wọ́n náà bọ̀ lọ́wọ́ yín.
Lókùngbà tó bá ti ń ṣàánú àwọn èèyàn, àánú Ọlọ́run ní tán lára tiẹ̀ náà.
Ọlọ́run lẹ́nu bá ṣàánú, òun ó ṣàánú ẹ̀.
Ṣàánú rẹ̀.
Arrahimuna yarhamuhumur Rahman.
Man.
Ọlọ́run lèmi ni wọ́n ṣàánú wọn. Ẹ dákun, ìyà ń jẹ àwọn èèyàn púpọ̀, àwọn èèyàn ń dààmú.
Débi pé ẹran ti, alẹ́ ẹran náà ti dá àmọ́ àtàwọn adìẹ.
Èmi ọmọ pé ẹran gbé ẹja dídín lórí bí wọ́n ti ń dìn.
Wọn ò mọ̀ kó gbóná mọ́.
Ẹran sì lọ bí wọ́n ti ń dín ẹja, ó sì ẹ wo gbẹjà lu ayé kan.
Ebi ni, ebi ni.
Ẹran bíbọ̀, ẹran sì tún gbé tí wọ́n ń bọran lọ́wọ́ ń pé irú èwo ni a ní. Àṣejẹ́ wà lẹ́nu pé àjẹlẹ̀ ẹran yìí, àṣekè sí àjẹ́ kankan.
Àjẹ́ àgẹ́sà jẹ́ kankan.
Nípa ni.
Àṣebi nípa wọn.
Gbogbo tẹ́ pé gbé fún ẹran nísìnyí, kálukú náà wọ́n tún lọ ni.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Kálukú ń tún lọ ni.
Ńgbà bá bẹ iṣu tán, wọ́n tún wá wọ́n sa, ní a bá wá sa tán, wọ́n tún wá tún lọ.
Ọ̀sà. Bẹ́ẹ̀ ni ó tún wá tún lọ.
Oúnjẹ tún ni.
Oúnjẹ tún ni.
Subhanaka Allahumma. Ọlọ́wọ́ àfọ̀rọ̀ Nàìjíríà lé lọ́wọ́.
Àdúrà lọ́kàn báyìí.
Àfọ̀rọ̀ Nàìjíríà lé lọ́wọ́. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ má ṣépè fún Nàìjíríà mọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ má ṣépè fún mọ́. A ṣépè fún wa èyí tí ń ṣẹlẹ̀ ní ń ṣẹlẹ̀ yìí. Ara ní ní ààyè ìjọba ọmọ pé òṣìṣẹ́ kan ń bẹ, òṣìṣẹ́ gan ya nǹkan mọ́ ìjọba lọ́wọ́. Èwo la ṣe? Ẹ wo ní tẹ́pọ̀ dà níjọ́ kí ọmọ Nàìjíríà ti ń ké ọ̀rọ̀ epo yìí. Àní ẹ rìvásì epo, ẹ rìvásì ẹ.
Ọ̀nà pèkí tẹ́ sì ń dákọ kálukú wa kẹjá sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń bẹ́, wọ́n tún sọ̀kan láàárọ̀ yìí.
Níbo tó nù?
Ẹnu bí ọ̀nà pèkí ọ̀nà mọ́dì lọ́hùn nǹkan ṣe ń bẹ̀.
Pèké. Ọ̀yọ́mọdì. Expressway.
Kí ni tó ń ṣe?
Bí bá ṣe gbà accident ni.
Accident.
Ẹ̀yin tẹ́ bá ti wá mọ̀ bẹ́ẹ̀, ẹ dákun, ẹ padà bẹ́ẹ̀ sọ̀kalẹ̀ tẹ́ wò yín wọ̀ ń dáadáa kẹ́ ẹ tó wọlé padà.
Accident ni.
Ẹ jẹ́ á máa ṣe torí ẹ̀mí ọ̀ láàárọ̀.
Ẹ̀yin ọmọrúwa, ẹ sì kọ́ ẹ kẹ́kọ̀ọ́ bí èrò tẹ́ ẹ gbé sọ́wọ́ òsì yín níbi tẹ́ ẹ wá sọ wọ́ kàǹgà báyìí bí àǹgà yíbò tẹ́ ẹ fi ń wa kínní hun. Ẹni ẹgbẹ́ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ títì tí ó sọ sẹ́wọ̀n pé títì ni ó sọ sí, ẹ máa kọ́ wọn, ẹ wo kó wò yín wọ̀ ọ̀hún ná.
Ẹni tí ó sì sọ náà, ìwọ náà wo bẹ̀, ìwọ náà wo bẹ̀.
Àwọn ọlọ́pàá wa náà kí wọ́n bá wa dá sí i.
Ẹlòmíì mọ́tò ọmọ bọ̀, ó sì mọ sọ ẹ̀sọ̀ sẹ́nu mọ́tò.
Ayé sì bẹ́ẹ̀ sọ̀ sẹ́nu mọ́tò.
Ẹ dákun, ẹ dákun, gbogbo àwọn bí wọ́n bá rí báwọn ẹja ṣàtúnṣe rẹ̀ láàrin ara wa.
Ẹ dákun, gbogbo ẹ̀yin aláàbò wa, ẹ bá wa sọ fún wa.
Ẹ dákun, ẹ dákun.
Gbogbo ẹ̀yin ọ̀gá márúwá, ọ̀gá ọlọ́kadà, ẹ bá wa ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Ẹ̀yin tẹ̀ ń wa mọ́tò àtẹ̀yin tẹ̀ ń wọ̀ ọ̀kadà, kálukú tún wọn máa ṣọ́ra sí títí. Ẹlòmíì tìrònú tìrònú ní rìn.
Ní wa mọ́tò bọ̀ bá.
Ẹlòmíì ń lọ tiẹ̀ ní kọ, ẹ kàn rí tí ń rìn lọ ni.
Ẹ dákun, ọ̀dọ̀wọ̀ yín o, ọ̀dọ̀wọ̀ yín o.
Ẹlòmíì kàn rìn lọ ni.
Tọ́ bọ́rọ̀ ti jẹ́ nì.
Ẹlòmíì kò tí.
Àìwí oṣù àìgbọ́wòṣe àgbọ̀mọ̀gbá lóko tí ó jẹ́ ká, àgbọ̀mọ̀gbá lóko tí ó jẹ́ ká. Ìkẹ́ àtọ́là tó gbé.
Àmín.
Àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọlọ́bá Abdulrahim oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ìkẹ́ àtọ́là tó pẹ́. Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Wọ́n bá wa kẹ́ wọn, bá ṣàánú wọn, wọ́n jẹ́lé wọn dàrú.
Ìkẹ́ àtọ̀là tó pé, àforíjì
Àmì o.
Gba àwọn àfáà wa tó ṣẹ́kù láyé ìbẹ̀ náà wọn sábà wà pẹ̀lú yín o.
lọ́pọ̀lọpọ̀. Kọlọ́bá Abdulrahim oníwàásí àgbáyé àfáwà dáadáa.
Salatu rabbi wa salamuhu.
Wasalamu.
Olúwa, salatu rabbi wa salamuhu.
Wasalamu.
Ala abina Alájí àgbà.
Olúwa salatu
Ọlọ́ba kẹ́ bàbá.
Àmín, bàbá onítàwhídì.
rabbi wasalamuhu,
Ọlọ́ba gẹ́ bàbá ń tàwíìdì.
Àmín.
salatu rabbi wasalamuhu ala abina Alaji
Ọlọ́ba gẹ́ bàbá onínú funfun, aláṣọ funfun, oníwà funfun.
Oníwà dáadáa.
àgbà.
Ẹni kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Ẹni kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké.
Àwọn ọmọ kejì mọ́tò ni.
Ẹni kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Kéwú Sátánì ní kò ní túmọ̀ mi. Ẹni kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké.
Ẹni kéwú tí ọba tẹ̀lé tọ́ba ké.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.